Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Ah, mo kàn rí nǹkan kan lórí TikTok ni wọ́n ní kí n fi sọ̀rọ̀. Just an advice, ìkìlọ̀, warning pé tí a bá lọ bímọ sí hospital ní Nàìjíríà, ẹ jọ̀ọ́, ó yẹ kí ẹlòmíì máa wà pẹ̀lú wa 24/7, because lady kan ni wọ́n switch ọmọ mọ́ lọ́wọ́ ń sìn, tí Ọlọ́run á jẹ́ kí orú ọmọ ẹ̀ gbà padà lọ́wọ́ àwọn tó switch ọmọ ọmọ lọ́wọ́. Then another one náà, obìnrin tó lọ bímọ lọ hospital, bí ó ti kà nípa the other incident, wọ́n wá ní wọ́n fẹ́ fún lóògùn pé kára ẹ̀ lè balẹ̀. Ó ní ìgbà tí òun kọ́kọ́ bí àwọn ọmọ méjì tí òun kọ́kọ́ bí, wọ́n fún òun ní oògùn bẹ́ẹ̀, pé ara fò òun. So ìgbà tí nọ́ọ̀sì yẹn fún ní oògùn, ó ní òun ò gbé oògùn yẹn mì, òun rọra fi síbi ẹnu òun. Ìgbà tó lọ tán, òun pọ̀ pé òun wá ṣe bẹ́ẹ̀ pé òun ti sùn. Bí nọ́ọ̀sì yẹn ṣe padà wá nìyẹn, tó gbé òkú ọmọ wọlé, tó fẹ́ switch ọmọ òun pẹ̀lú òkú ọmọ. Ó ní bóun ṣe kígbe nìyẹn. Gbogbo hospital jáde, wọ́n wá ń bẹ̀, àwọn á fún lówó kó má ṣe àkóbá fún hospital. Ìgbà tí wọ́n máa tẹ nọ́ọ̀sì nínú dáadáa, ó ní kì í ṣòní tóun ti ń ṣe. So a ní láti wà careful. Ó ṣẹlẹ̀ níbí náà torí dókítà kan sìn lọ́sẹ̀ mọ́ tó ń fún àwọn èèyàn lóògùn nǹkan tí kò ṣe wọ́n. Ó ti bá yí ọ̀pọ̀lọpọ̀ jẹ́ ẹlòmíì ò lè gbápá, kò lè gbẹ́sẹ̀ mọ́ torí owó. Ìfẹ́ owó ó ti pọ̀ jù fún a lot of people. Nísìnyí, ó máa lọ sẹ́wọ̀n 10 years. Wọ́n ní kó dá 28 million padà. Then ilé 40 houses, ìjọba máa forfeit ilé yẹn. Mọ́tò Maserati tó ń lò, wọ́n máa forfeit ẹ̀ torí àfi ayé. $280 million ni wọ́n rí pé gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣe. Ọlọ́run má mú gbogbo wa. Ethics, a lot of our healthcare workers a ní ethics guidelines yàn láti follow, but a lot of people wọn ò ní follow ẹ̀. Aṣáàrí ti Nàìjà náà, organ àwọn èèyàn ló ń harvest, tó ń tà. Ọlọ́run má mú gbogbo wa. So tí a bá lọ bímọ lọ hospital Nàìjíríà, jẹ́ kéèyàn máa wà lọ́dọ̀ wa. Tí ọ̀kan bá kúrò, kẹ́lòmíì wá kó jókòó tì wá, kó wo ọmọ wa. Èèyàn lè yọ ọmọ ẹ̀ ní fọ́tò. Tó bá yọ ọmọ yẹn nídìí ẹ̀ ọ̀, bóyá ó ṣe iṣẹ́ abẹ fún ẹlòmíì, lè bẹ ìyá ní fọ́tò, kó mú nǹkan yẹn dání. So tó bá tiẹ̀ switch ọmọ mọ́yàn lọ́wọ́ yẹn, á mọ̀ pé eléyìí ò kì í ṣọmọ mi. Àìmọye èèyàn ló ti switch ọmọ ọmọ lọ́wọ́ tó yẹ pé wọn ò mọ̀. Àìmọye èèyàn ló ti sọ fún pé àwọn ọmọ wọn kú, tó òkú tó tà fẹ́ lòmíì. Bí irú dókítà yẹn sì, ó gbé ọmọ fún ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ kọ́ ló bímọ. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Bó jẹ́ ká máa ṣọ́ra fún gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tá bá lọ bímọ, kéèyàn kan wà lẹ́gbẹ̀ẹ́ wa. Tó bá ní àwọn fẹ́ lọ ra nǹkan, kẹ́lòmíì náà tún dé kó jókòó tì wá, because ìṣọ́ra lògùn àgbà. Kì í ṣe bí ayé ṣe rí sí o. Nǹkan ò ju àwọn èèyàn lójúmọ́. Àwọn èèyàn ti kúrò ní ìlànà Kristẹni, wọ́n ti kúrò ní ìlànà Muslim. A lot of people are just doing whatever. Kọ́ máa jí ọmọ èèyàn gbé, kọ́ máa ta ọmọ èèyàn, kọ́ máa fìyàn ṣe ritual, kọ́ máa yọ organs èèyàn. Ó ti common sí, and it's not only Nigeria, it's everywhere, it's everywhere. Ọlọ́run má mú gbogbo wa. Gbogbo wa la níwà burúkú nínú, gbogbo wa la níwà dáadáa nínú. Èwo la fẹ́ mú ṣe nínú ẹ̀ ní ó ṣe kókó, because as a doctor, you supposed to protect our patients ẹ̀. Kọ́ wá sọ́dọ̀ ẹ̀, tó bá rí nǹkan tó lè ṣe fún wọn, refer àwọn sí other doctors, bó má tún dákún wàhálà wọn. Ìkan náà, àwọn tó ní cancer, ń sọ fún wọn pé wọ́n ní cancer. Ìrònú ló pẹ̀lú mí kú. Wọ́n dẹ̀ ní cancer, wọ́n fún wọn ní cancer treatment. Ah, ah, ilé ayé yìí má dẹ̀ ti gbẹ̀gẹ́ o, ilé ayé yìí má dẹ̀ le o. Ọlọ́run ò ní mú gbogbo wa bó. Gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ ká máa ṣe pẹ̀lú bẹ̀rù Ọlọ́run, ká máa wò pé èèyàn kan wà lókè bẹ́ẹ̀ tó ń wò wá. Ẹlòmíì náà ti sọ ẹ kíní, they are devil incarnate, wọn ò care. But ẹni tó bá lọ bímọ lọ hospital, please let somebody be with you. Ẹ ṣe scan kẹ́ tó bímọ yẹn.
Wò bóyá ọkùnrin ló fẹ́ bí, bóyá obìnrin ló fẹ́ bí, because a lot of times wọ́n máa switch ọmọkùnrin, wọ́n á gbọ́ ọmọbìnrin fún yàn, wọ́n á gbọ́ ọmọkùnrin, vice versa. Ẹlòmíì náà tó ń wóbìnrin, ó lè switch ẹ̀ mọ́yàn lọ́wọ́. Ọlọ́run ò ní mú gbogbo wa o, but má jẹ́ kó jẹ́ pé ìwọ nìkan ló máa dá nìkan máa wà lọ hospital. Let somebody be there, because ìgbà míì èèyàn máa fẹ́ lọ wẹ̀, jẹ́ kẹ́lòmíì jókòó tí ọmọ yẹn. Ẹ ya fọ́tò ọmọ yín. Gbogbo a lot of people ló ní fóònù sí. Take the picture of your child. Wo ara ọmọ ẹ, kó wo nǹkan tó wà níbẹ̀. Ọlọ́run ní mú gbogbo wa. Tó bá dẹ̀ bímọ tán, wọn náà wo ara ẹ pé kò sí scar. Tó bá ṣe C-section fún ẹ, ó mọ̀ pé wọ́n máa lakùn ìgbà míì horizontally or vertically, ìmọ̀ dáadáa bó ṣe ń là á bọ́, ó gbọ́dọ̀ tún rí scar míì ní ẹ̀yìn ẹ, ní ẹ̀gbẹ́ ẹ. No, kó fi tó àwọn ẹbí ẹ létí, kéèyàn kan jókòó tiẹ̀. Ọlọ́run ní mú gbogbo wa. Ọ̀rọ̀ mi ò ju báyẹn lọ. Peace out, ire o.